Anybody lè jẹ, ẹlòmíín lè jẹ, ẹ̀yin ò lè máa bá wọn jẹ. Ẹ wò ó, ẹ káàárọ̀. Ẹ lè máa bá wọn jẹ, ẹlòmíín lè jẹ, but ẹ̀yin ò lè bá wọn jẹ. Àfi tẹ́ ẹ bá rántí irú èèyàn tẹ́ ẹ jẹ́ mọ́ ló kù. Àfi tẹ́ ẹ bá náà ní ògo ńlá tí ń bẹ lára yín mọ́ ló kù. Anybody lè jẹ irú oúnjẹ tó bá wù, oúnjẹ kóúnjẹ, gbogbo oúnjẹ kọ́ lẹ̀yin lè jẹ, gbogbo oúnjẹ kọ́mọ Ọlọ́run lè jẹ. Màá fún yín ní àpẹẹrẹ tẹ́ ẹ fi mọ̀ pé kìí ṣe gbogbo oúnjẹ lẹ̀yin lè jẹ. Àti bí oúnjẹ wọn ti sọ ọ̀pọ̀lọpọ̀ dẹ́dún arìnlẹ̀, ọ̀pọ̀ tẹ́ ẹ rí pé kò lè kọwọ́ bọ ẹnu mọ́, kò lè rọ́wọ́ mú dókè mọ́, ọwọ́ rẹ̀ ò jáde mọ́. Oúnjẹ ni wọ́n fi gba àsìkí tí ń bẹ lára rẹ̀ lọ. Dáníẹ́lì mọ̀ pé kìí ṣe gbogbo oúnjẹ ní jíjẹ. Àìmọye àwọn èèyàn òní á wà ní Bábílónì lọ́jọ́ yẹn tó jẹ́ pé Bábílónì lògo wọn wọlẹ̀ sí. Ìwọ̀nba àwọn tá a gbórúkọ wọn nòwe Dáníẹ́lì, òní Dáníẹ́lì tí ò jẹ́ ń jẹ yẹn àtàwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọn ò jẹ́ ń jẹ yẹn, àwọn yẹn nìkan lògo wọn jáde. Lórúkọ Jésù, oúnjẹ tẹ́ ẹ máa jẹ tẹ́ ẹ máa sọ ògo nù, ẹ ò ní bá wọn jẹ. Gbogbo ètò bá dẹ̀ ti jẹ, ẹ̀jẹ̀ Jésù ó fọ́ dànù. Ẹ sọ pé àfúnjẹ òkùnkùn tó ti wọ ẹnu mi, àfúnjẹ òkùnkùn tó ti wọ ẹnu ọmọ mi, ẹ sọ pé ẹ̀jẹ̀ Jésù fọ́ dànù láàárọ̀ yìí. Ẹ pariwo pé ẹ̀jẹ̀ Jésù fọ́ dànù lára mi. Ẹ pariwo pé ẹ̀jẹ̀ Jésù fọ́ dànù nínú mi. Ẹ sọ pé máa bá ìgbẹ́ jáde, máa bá ìtọ̀ jáde. Gbogbo àfúnjẹ òkùnkùn tá a fún mi lójú àlá, gbogbo àfúnjẹ òkùnkùn tá a fún mi lójú ayé, ẹ̀jẹ̀ Jésù ó yá pọ̀ jáde nínú mi, ó yá máa pọ̀ jáde. Sọ pé látòní lọ, ẹ̀jẹ̀ Jésù ó yá fọ́ dànù. Bó ṣe máa rí nìyẹn. Jésù Olúwa wa. Ọmọkùnrin yẹn ó ló ń lálàá. Irú àlá burúkú wo nìyẹn? Ó lálàá lójú àlá, ó dẹ̀ jí àmùlà dúdú pẹ̀lú ọbẹ̀ ewédú àti ẹ̀gbọ́n kó jẹun ojú àlá. Èwo ni kó o tún wá bá epo lẹ́nu rẹ nígbà tílẹ̀ mọ́, o tún wá tayín lójú ayé, ó tún wá toothpick ní ẹnu rẹ̀. Bank manager ni o. Àárọ̀ ọjọ́ kejì ó débi iṣẹ́, ọwọ́ àníyàn dòǹdúró bóun náà ṣe ní dọ́ọ̀dúró. Ó náà lọ patí kan, wọ́n lọ patí kan ní Sátidé mọ́júmọ́ Sunday. Máa patí lẹ́yìn patí náà ló tún wá rí pé oúnjẹ tán jẹ ń patí náà tó bẹ̀rẹ̀ sí ń jẹ lójú àlá. Ẹ̀yin náà gbọ́, ọwọ́ adi sí àdúrà fẹ́mi báyìí sí. Àní gbogbo oúnjẹ kọ́ lè lè jẹ. Mò ń sọ fẹ́yìn tá a jọ ń gbàdúrà, ẹ̀yin ọmọ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run kan ń gbọ́ mi. Ìdí oúnjẹ ni wọ́n ti gbá àsìkí rẹ lọ. Ṣé tó o bá tiẹ̀ mọ gbogbo rẹ̀, o sáà rántí Jákọ́bù àti Ísọ̀. Face to face lọmọkùnrin yẹn, ó ní bọ̀dá mi, ẹ bá mú ògo yín ká ẹ gbóúnjẹ. Ẹ̀gbọ́n náà dẹ̀ gbóúnjẹ ń ṣejú, ó dẹ̀ gba oúnjẹ, ó dẹ̀ ń jẹ ẹ́, ó dẹ̀ ń jẹ, ó wá jẹ ń jẹ tán. Àbúrò gba ògo àsìkí máa lọ́wọ́. Àwọn olóúnjẹ ojú àlá wọ́n ń gbé wá lójú ayé náà. Tá wọ́n bá rí pàgbára àwọn ọ̀ka olójú ayé, wọ́n dẹ̀ gbé wá lójú àlá. Tó o bá dẹ̀ ti gbà tó o ti gbé sẹ́nu báyìí, àpàsípààrọ̀ nìyẹn. Ẹ lọ ka Hébérù, ìwé Hébérù chapter 12, ẹ̀ka verse 15 and 16, kẹrí bí Ísọ̀ ṣe sun ẹkún. Hebrew chapter 12 verse 15 àti 16. Bíbélì yìí pé nítorí nígbà tó fẹ́ jogún ìbùkún náà, oh my God, ó láàfin fún, ó ló sunkún fún lọ́pọ̀lọpọ̀. Now, oúnjẹ tá a parúbọ sóríṣà, gbogbo oúnjẹ ọdún ọlọ́dún jọlọ́dún ọmọ sọdún tiẹ̀, ẹ̀sìn tí wọ́n yàtọ̀ sí tèmi. Ẹ̀sìn tèmi, èwo ni kó máa wá gbóúnjẹ ọdún tiyín, ó máa wá gbé ká mọ́lé. Ẹ̀sìn tiẹ̀ yàtọ̀ sí tèmi, ẹ̀sìn tèmi yàtọ̀ sí tiẹ̀. Ẹ̀sìn tèmi mo mẹ́ni tí mò ń sìn, ẹ̀sìn tiẹ̀ ìwọ náà mẹ́ni tó ń sìn. Are you hearing me? Jẹ́ kọ́lọ́dún ọmọ sọdún rẹ̀, má jẹ gbogbo oúnjẹ ọdún mọ́. Ẹlòmíín la abúlé, abúlé tó lọ, oúnjẹ ọdún ló lọ jẹ, ó dẹ̀ padà dé, àásìkí parẹ́. Ẹ̀hẹ́, ẹ lọ àní lọ́jọ́ kan, mi ò lè gbàgbé ọjọ́ yẹn nígbà tí mo wà ní Ṣàngó, ní church wa ní Ṣàngó ní headquarter, ibẹ̀ ni mo wà. Ọ̀rọ̀ yìí lọ bí 8 years sínsìn. Mo dẹ̀ ń sin ajá kan. Ọkùnrin yẹn dẹ̀ sọ pé òun ń ṣe sàárà fún àwọn ìbejì òun. Ó bá dẹ̀ gbé ẹ̀wà Tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe ṣe ẹ̀wà yìí, Ọlọ́run ọba o, tí ò dẹ̀ tí ì sówó lọ́wọ́ mi ń gbà yẹn lọ́hùn. Tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe ṣe ẹ̀wà yìí, kò sí bó o ṣe máa rí bó o ṣe ń ta sánsán tó ò ní jẹ́nu ẹ̀wà. Bí wọ́n ṣe gbé ẹ̀wà yẹn wálé, wọ́n bá gbé wá ṣọ́ọ̀ṣì, wọ́n ní ká lọ gbé fún ọmọ pásítọ̀. Bí wọ́n ṣe, ẹ̀mí Ọlọ́run sọ pé ìránṣẹ́ mi, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fẹnu kan ẹ̀wà. La bá gbé ẹ̀wà fún àwọn ajá méjèèjì tá à ń sìn. Ẹ̀skísà, àwọn ajá jẹ ẹ̀wà, wọ́n pa ẹnu lá. Nígbà tó fi máa di ọjọ́ kẹta, àwọn ajá bẹ̀rẹ̀ sí ń gbẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbẹ. Nígbà tó máa di ọjọ́ kejì, àwọn ajá gbẹ kú, wọ́n gbẹ kú. Oúnjẹ ìbejì, ẹ̀wà ìbejì, ẹ̀wà ìbejì ni wọ́n gbé wá. Oúnjẹ ọdún tó ń jẹ ǹjẹ́? Oh my God! Àní oyè ẹ̀wọ̀, oúnjẹ búkà ti fọ́ ẹlòmíì lórí, oúnjẹ ẹlòmíì tí wọ́n ti fọ̀ dí sí ẹlòmíì tó jẹ́ wípé olóúnjẹ tìkára rẹ̀ tí ń ṣe ń jẹ yẹn kò lè jẹ oúnjẹ yẹn. O ò dẹ̀ fẹ̀mí wádìí, wọ́n jẹ́ ń gbà sìkì mọ́ ọ lọ́wọ́. Àwọn kí ló wá dé náà? Ìjọ ló tó fẹ́ gbèsè ṣé o ti á pọ̀jù kó o febi panú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó ti pọ̀jù kó o febi panú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wo nǹkan tí a bá sọ pé n tó ń jẹun, ọ̀ jẹun tó mi, ó jẹun tó mi. Tó bá lẹ́yìn tí ń jẹun, tó bá ní ká lọ, mo ti ṣe competition oúnjẹ rí tí mo gbapò kínní, ṣùgbọ́n ń sìn tí mo mọ̀ pé mo ní ògo. Ókè, ó ti ń dọjọ́ kejìlá bẹ́ẹ̀ àbí ọjọ́ kẹtàlá báyìí sìn tí mo ti wà nú àwẹ̀. Ṣé mo wá kú? Àbó mi kọ́ ló tún jẹ́ garaga yìí? Àní gbogbo oúnjẹ kọ́ ló lè jẹ́. Ok, ẹ jẹ́ kí n fẹsẹ̀ Bíbélì méjì kan hàn yín. Ẹ̀yin fúnra yín ni kẹ́ ẹ kà láàárọ̀ yìí. Number one, ìwé Act of Apostle, Ìṣe Àwọn Apostle, chapter 15 verse 29. Ẹ kà fúnra yín. Act of Apostle chapter 15 verse 29, ẹ kà fúnra yín. Tẹ́ ẹ bá wá ti kó mbẹ̀ yẹn, kẹ́ ẹ wá lọ ka ìwé Corinthians, First Corinthians, ìwé Corinthians, First Corinthians chapter 10 verse 14 to 33. First Corinthians chapter 10 verse 14 to 33. Ó ṣàlàyé ṣe rí ìwé Act of Apostles yẹn tiẹ̀, chapter 15 verse 29 yẹn, ó ṣàlàyé, ó ní kèé ṣe gbogbo oúnjẹ ló lè jẹ o. Ó ní sá fúrú àwọn oúnjẹ báyìí àti irú àwọn oúnjẹ báyìí. Ó láwọn oúnjẹ tó jẹ́ pé tó o bá sá fún wọn, wàá ṣe rere. Ṣe nígbà tó sọ pé wàá ṣe rere, ó wá sọ pé àlàáfíà fún ọ. Tó o bá sá fún irú àwọn oúnjẹ báyìí báyìí, má jẹ mọ́ oúnjẹ tán fi búrúbọ sóríṣà, ẹran tí wọ́n lọ́lọ́rọ̀ pa, má jẹ mọ́. Ó ní nítorí pé àwọn oúnjẹ tó jẹ́ pé tó o bá jẹ, wàá ṣe rere, ó wá ní àlàáfíà fún ọ o. So not every food you can eat. Gbogbo ẹ̀yin tí wọ́n wá ti fún ní àfúnjẹ òkùnkùn, wọ́n ti pe ẹlòmíì sí bàdé lónà, ó máa bóyin kẹ ní ó tún máa ya fọ́tò ibi wọn ti ń gbà síkì rẹ̀. Ó dẹ̀ mọ̀ bàdé kan wọ́n ń ṣe o. Ohun tí wọ́n pè fún ọ ní bàdé o.